Sọ̀rọ̀ nípa fíìmù tí à ń ṣe lọ́wọ́ yìí tá a pè ní Àṣírí. Kí ni à ń pè ní àṣírí? Ó ní nǹkan tó farasin, àṣírí ńlá, ohun tó farasin tí ò yé èèyàn, tí èèyàn ò mọ bó ṣe jẹ́. Àṣírí, ohun tí ò hàn sí gbogbo ayé. Ọ̀pọ̀lọpọ̀ àṣírí ló wà o, tó jẹ́ wípé àwọn èèyàn ò sì mọ̀ pé àṣírí kan ń bẹ. Now to think of it, and you have been keeping all these secrets. My sister, this is serious. Gbọ́ mi o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àti ìwọ àti ọkọ ẹ̀, kò yẹ kó jẹ́ nǹkan àjèjì sí yín gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run tòótọ́. Àṣírí ó jẹ́ sinimá tó yẹ kí gbogbo ènìyàn wò, torí òní kọ́, torí ọ̀la pàápàá. Àṣírí, àwọn àṣírí ìkọ̀kọ̀ tí ò hàn sí ẹnikẹ́ni. Jẹ́jẹ́ mọ̀ pé èèyàn lè wà nínú ayé yìí kó sì mọ̀ pé kó má mọ̀ pé àṣírí kan ń bẹ nínú ayé òun. Tí Ọlọ́run bá wá fún yàn lóore ọ̀fẹ́ àti lè wo sinimá tí ó jẹ́ kó rí àṣírí ńlá, àwọn àṣírí tó farasin, tó jẹ́ wípé lọ́jọ́ iwájú ó lè dúró dèèyàn láti dènà àṣeyọrí. Ẹ gbìyànjú, tẹ́ ẹ bá wo sinimá yìí, ó dá mi lójú pé ẹ dúpẹ́ wípé Ọlọ́run gbé ìran yìí, ó gbé kalẹ̀. Ṣùgbọ́n mo kàn rọ̀ yín, tẹ́ ẹ bá wò ó, ìgbésí ayé yín kò ní rí bákan náà mọ́.